Ẹ jẹ́ kí n dé iléeṣẹ́ yìí, Ìfẹ́ Olúwadé Film TV, fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ yan sinimá wíwò láàyò láti máa wò ní orí YouTube. Ẹ̀yin ẹ kàn lọ sórí YouTube yín, kí ẹ click sí orí Ìfẹ́ Olúwadé Film TV lórí YouTube. Ẹ ó rí àwọn sinimá ńlá, àwọn sinimá tó tó gbangba sùn lọ́yẹ́, àwọn sinimá tí èèyàn máa wò tí ò ní lé ọmọdé sẹ́yìn láti kọ́ ẹ̀kọ́. Ẹ lọ sórí Ìfẹ́ Olúwadé Film TV lórí YouTube yín, kẹ́ ẹ click ẹ̀, ẹ rí àwọn sinimá ńlá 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 ló máa ń jáde níléeṣẹ́ Ìfẹ́ Olúwadé Film TV lórí YouTube. Bẹ́ẹ̀ ni, ẹ wo kódà sinimá kan wà ń bẹ̀ báyìí ẹ tí ó kódà tó lákàkì tí àwọn èèyàn ń wò lọ́wọ́lọ́wọ́, tó ń sọ wípé ọkàn sára Ọ̀sá Méjì. Ọ̀sá Méjì lórúkọ sinimá yìí. Ó wà lórí Ìfẹ́ Olúwadé Film TV lórí YouTube. Sinimá Ọ̀sá Méjì ó wà lórí Ìfẹ́ Olúwadé Film TV lórí YouTube. Iléeṣẹ́ YouTube yìí, iléeṣẹ́ Ìfẹ́ Olúwadé Film, wọn kì í bá wọn wu ìrà tí kò lọ́mọ nínú. Fún ẹ̀yin tí ẹ fẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ sí iléeṣẹ́ Ìfẹ́ Olúwadé Film TV, àtẹ̀jíṣẹ́ tẹ́ ẹ máa tẹ̀ rèé láti fún wọn ní ìmọ̀ràn, bí ó yẹ ní ìyànjú àti ìmọ̀ràn tí ẹ fẹ́ gba aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ìfẹ́ Olúwadé Film TV lórí YouTube yìí, ẹ tẹ +447517256194. Àtẹ̀jíṣẹ́ nìkan ni o lẹ máa láǹfààní, bóyá ẹ ní ìmọ̀ràn tí ẹ fẹ́ gba aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ìfẹ́ Olúwadé Film TV lórí YouTube, ẹ tẹ́ ẹ fẹ́ gbà wọ́n, ẹ tẹ +447517256194. Ẹ bẹ́ẹ̀ ni, Ìfẹ́ Olúwadé Film TV lóye tí ẹ fẹ́ bá wa kópa nínú sinimá tuntun tí a pè àkọlé rẹ̀ yìí ní Àkọ́ríkọdà. Sinimá ọlọ́sẹ̀ 13 ní láti iléeṣẹ́ PGS Banana Ọgbọ́nú. Ọ̀gá mi, tẹ́ ẹ bá ti rọ́gbọ́nú, ẹ ti mọ̀ yìí pé àwọn kì í bá wọn wo ìrà tí ò ní ní ọmọ nínú. Tí ẹ bá gbọ́ nínú ìpolówó, ẹ rí wípé orí YouTube Ìfẹ́ Olúwadé Film TV náà ni wọ́n ti máa ṣó sinimá yìí tí ó bá jáde. Fún àǹfààní ẹ̀yin tí ẹ fẹ́ gba fọ́ọ̀mù audition permit yìí, mo jẹ́ kó yé gbogbo yín pé on the 2nd of February ni fọ́ọ̀mù yìí máa close pátápátá. Ìwọ tó o bá fẹ́ gba fọ́ọ̀mù yìí, tó o fẹ́ darapọ̀, tí o fẹ́ jẹ́ òṣèré orí ìtàgé, tí ìwọ náà fẹ́ di Fathia Balogun, tó o fẹ́ dọdúnládé Adékọ́lá, ẹ pè PGS Banana Ọgbọ́n ọ̀nù sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08029484007, 08029484007. Bẹ́ẹ̀ ni, audition yìí máa end ní gbígba fọ́ọ̀mù audition yìí máa end ní on the 2nd of February. Audition yìí máa wáyé ní on the 5 of February.